Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àfi tí kì í bá ṣe pé o bá Lizzy Anjorin lọ́wọ́ Mr. Lawal, tó wá kórí burúkú wá, tó ń fi àwọn ẹlẹ́ni, tó ń fi wọ́n ṣẹ̀sín, tó subject wọn fún bully. Fọlá, gbogbo èpè tó ṣẹ́ pátá ló máa jà ẹ́.
Ṣé pé ò ti máa jà already ni? Ṣé èèyàn ní láti dá padà fún?
Àfi tó bá jẹ́ wípé Tó bá jẹ́ wípé Mr. Lawal ò tí ì máa fẹ́ Lizzy nígbà tí o mọ̀ ọ́n, tí Mr. Lawal ò fẹ́, tó jẹ́ pé wọ́n ló ń fẹ́ Mr. Lawal, Lizzy wá bẹ́ wá gba Mr. Lawal lọ́wọ́ ẹ̀, lè pè yín ò ní já ẹ̀ Fọlá, torí ọmọ òṣì ni ẹ́. Mi mà wọn tó bí ẹ tí wọ́n bẹ sọ̀rọ̀, mi mà wọn tó ní ẹ tí wọ́n bẹ sọ̀rọ̀. Ó ti fi hàn wípé O rẹ ni kó ẹ.
Ṣó léèyàn ṣá?
Ọpọlọ ń dùn ẹni, tọpọlọ bá ń dùn ẹ, sójú ń dùn ẹni. Ṣé bí wọ́n ló wá tó ṣe fídíò, audio, odidi ọdún kan ló fi record conversation wo àti Mr. Lawal, tó jẹ́ pé nínú ibẹ̀ wọ́n gan confirm wípé ẹ lóòótọ́ ni mo ẹ Lizzy, ẹ ti ń fẹ́ Lizzy tipẹ́ bọ́, ẹ sọ fún mi pé ẹ máa má rí rẹ̀. Òpònú ni ẹ o.
Dídìrín.
Abẹ́ ìwà gbà mí ní dídí náà. Àfi tí kì í bá ṣe pé o bá Lizzy Anjorin lọ́wọ́ Mr. Lawal, tó wá kórí burúkú wá.